So nígbà tí mo sọ pé Ọlọ́run ní pé ká stop prophetic night lájà, ká wá síbi, ọ̀rọ̀ wọn yẹn á fẹ́ di pé ìyàndùn yẹn àtúngún ṣẹ́mọ̀ níbi tó ti mọ èèyàn àti tó ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Night, Mọ̀yàn tẹ́lẹ̀, àtàwọn tó sì wà ládùúgbò bẹ́ẹ̀.
Mi ò dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ní kógoro ibẹ̀ yẹn wá síbí. Mo rí iṣẹ́ bí gẹ́gẹ́ bíi pé kéèyàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó tulẹ̀ yẹn ṣètìgẹ́ rẹ̀. So bàtà wa fẹ́ ṣe program níbí, mo fi pé gbogbo àwọn tí mo máa ń pè káàkiri káàkiri yẹn, mi ò fẹ́ kọ́kọ́, because iṣẹ́ tí èèyàn bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó máa ń ní root. Ẹ apariwo mi lọ́tún bí ó dáa, ṣùgbọ́n ẹ̀yìn tó bá fẹ́ ṣe, kéèyàn fi fíìmù lẹ́nà ṣiṣẹ́.
Kó kọ́kọ́ fi bẹ́ẹ̀ ni kó ṣiṣẹ́ ìpìlẹ̀.
Mo máa ń rántí ọ̀gbẹ́ni kan nígbà yẹn, fíìmù yẹn pè ní Eddie Murphy Coming to America, tó fi ọlá ẹ̀ sílẹ̀ tó lọ sí nítorí pé ẹ̀. So those are the things. So mo wá fẹ́ ṣe program, mo wá wò pé eré àbí mo ti fẹ́ pe àwọn èèyàn.
Àwọn èèyàn kan wá ṣe.
Mo wá pe ìránṣẹ́ Ọlọ́run kan, mo fẹ́ dá fọ́tò tá a fi ṣe àǹbí wọn padà. Bí mo ṣe wẹ̀yìn mi, mo kàn rí òun tó ń sọ̀kalẹ̀ lórí ọ̀kadà. Mo bá ṣẹwọ́ sí pé àtẹ̀dẹ̀pẹ́ ní kó wá bá a kọrin. Gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe, ó sọ fún mi wípé òun kánjú, òun farabalẹ̀ tó lọ́dọ̀ mi. Ah, mo ní dúró, òun kánjú, ok. Mo ní ṣé ilé lòun lọ? Mo ti mọ ibi tó ń gbé.
Tó ń gbé.
Mo dé màá wá àbàyẹn bẹ̀. So bí mo ṣe sáré ju kíní ẹ̀, mo sáré lọ sí ilé. Ìgbà tí mo bá ń lé, tí mo dé lé báyìí, nǹkan tí mo rí ó yàtọ̀ sí nǹkan tí ó wà lọ́kàn mi. Ó ti fi ẹ̀rù ẹ̀wọ̀n bóbìnrin tóbìnrin bóbìnrin ṣe máa ń fi ẹ̀rù sọ́kànrin lọ́kàn bí ìgbà tó yẹ pé ah, eléyìí. So kébì kan ṣe nǹkan tí mo fẹ́ ṣe kí n mo dẹ̀ ṣe débẹ̀ báyìí, ló welcome mi. Ó ṣe tíì ọ̀sán.
Tí lọ́sàn-án.
I'm telling you, ní nǹkan bí aago 4:30.
Tó rú tó tí ó
Mo sáré pòró hospitality yẹn, ó kọ́kọ́ fi mí lára balẹ̀. Then orí ọ̀fẹ́ tí mo ní, mo wọ yàrá mo bá èèyàn ṣe neat tó yìí, mi ò rí jù yẹn lọ.